Àpèsìn àkọ́kọ́ fún Fuji tó tún jẹ́ gbajúgbajà olórin Fuji tó fi ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣe ibùgbé ní Alhaji Táyé Àkàdé Adébísí, ẹni tí gbogbo ayé mọ̀ sí Táyé Currency. Ọ̀rọ̀ ẹ̀ mà tún ti di ariwo míì ní ìbẹ̀rẹ̀ ọdún tuntun, tó sì jẹ́ pé ó dàbí pé bí ọ̀rọ̀ Táyé Currency bó ṣe ń di ariwo bí ọdún tó ń kọjá bó ṣe ń parí ni ló tún fẹ́ gbé padà ní ìbẹ̀rẹ̀ ọdún yìí o, lórí nǹkan tó ṣẹlẹ̀ láàrin òun àti gbajúgbajà olórin tàkasúfèé tí ó ń pèrè ní wèrè olórin ìyún Habeeb Òkìkíọlá, ẹni tó pè yàn mọ̀ sí Portable. Ẹ rántí wípé ibi ayẹyẹ orin ìyún kọ́nsà tí Táyé Currency tó fẹ́ ṣe lọ́jọ́ kejì oṣù kínní ọdún tá a wà yìí, èyí tó bọ́ sọ́jọ́bọ̀ ọjọ́ Tọ́sídẹ̀ẹ́ ọ̀sẹ̀ tó kọjá, ń ló ti pe Portable gẹ́gẹ́ bí ọ̀kan lára àwọn olórin tí ó kọrin níbẹ̀ lọ́jọ́ náà. Ṣùgbọ́n táwọn ọmọ ìlú Ìbàdàn tí wọ́n ti ń rẹ̀kẹ́ Portable pé ọjọ́ tó bá wà ní làwọn yóò pa sáwọn ó ṣe é léṣe nítorí ọ̀rọ̀ tó sọ nípa ìlú Ìbàdàn lọ́sẹ̀ díẹ̀ sẹ́yìn, níbi tó ti yẹ̀yẹ́ ìlú Ìbàdàn wípé wọn ò ní ilé oní POS, àwọn páànù tó ti dóògùn náà fi ń kọ́lé. Bó tilẹ̀ jẹ́ pé Portable padà tọrọ àforíjì, ṣùgbọ́n ọ̀rọ̀ yìí ò mà tán nínú àwọn ọmọ ìlú Ìbàdàn. Bẹ́ẹ̀ náà ti ń lérí pé tó bá wá síbi ayẹyẹ orin Táyé Currency, níṣe ni àwọn yóò ṣe léṣe táwọn yóò fi yẹ pé Ìbàdàn náà ń pè bí o, Ìbàdàn sì yàtọ̀ sí ìlú Èkó. Ṣá o, nígbà tí ọjọ́ ayẹyẹ orin náà tó dé, kò sẹ́ni tó mà rí Portable lẹ́yìn ayẹyẹ náà. Ìní iléeṣẹ́ tó ṣagbátẹrù ayẹyẹ orin náà yan Jarol Entertainment iná sì bá ìwé ìròyìn Nigerian Tribune sọ̀rọ̀ náà jẹ́ kó di mímọ̀ wípé Portable ó ti dé sí ìlú Ìbàdàn tẹ́lẹ̀, bẹ́ẹ̀ làwọn ti rí kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ fún ààbò tó péye. Ṣùgbọ́n tó ní nígbà táwọn gbọ́ pé àwọn kan tiẹ̀ ti ń wábi tí Portable dé sí nílé ìtura láti kọlù, táwọn sì rí i pé ẹ̀mí ẹ̀ wà ní ewu tó bá wá kọrin, ìlú jẹ́ káwọn pinnu pé kó má wulẹ̀ wá kọrin nítorí pé ààbò ẹ̀mí ẹ̀ ó jà ju ọ̀rọ̀ orin àti owó lọ. Wọ́n ní ìdí èyí ni wọ́n ṣe rí Portable. Ṣùgbọ́n nígbà tí Portable tó wá ń fún Táyé Currency àti iléeṣẹ́ Jaro Entertainment lésì ọ̀rọ̀ tó ń sọ, ó ní bàbá ńlá òpùrọ́ ni wọ́n. Ó ní ahun tó tó Táyé Currency kò sí. Ó ní àdéhùn táwọn jọ ṣe òun ni pé bóun yóò bá wá kọrin bí ayẹyẹ orin ẹ̀, mílíọ̀nù 5 náírà, ₦5 million, ìní mánéjà òun béèrè pé kó san. Ó ní tẹ́lẹ̀ mílíọ̀nù 10 náírà lòún gbà láti kọrin, ṣùgbọ́n nítorí pé ó jẹ́ Táyé Currency táwọn jọ jẹ́ olórin sólórin, ó ní kí ó san mílíọ̀nù 5 náírà. Ṣùgbọ́n ó ní kàyéfì ló jẹ́ pé mílíọ̀nù 1 náírà ìní Táyé Currency ìlú san láti wá jẹ́ kóun kọrin. Portable ní irú orúkọ rádaràda wo nìyẹn? Ó ní báwo ni wọn yóò ṣe fún òun ní mílíọ̀nù 1 náírà láti wá kọrin ní ìlú Ìbàdàn tóun yóò gbé mọ́tò sọ́nà? Ó lé àrífín nìyẹn. Ó ní kí ló dé tí Táyé Currency òkùnkùn gbé mọ́tò sọ́nà wá fóun kó wá gbé òun, dípò kó ní kóun máa tún owó mọ́tò nínú mílíọ̀nù 1 náírà tí ó fi ránṣẹ́ sóun. Portable ní òun ò tiẹ̀ délùú Ìbàdàn débi irọ́ tó ń pa pé òun wà ní ilé ìtura kan. Ó ní Ṣàngó tó ń gbé ní ìpínlẹ̀ Ògùn inú òun wà, kódà ọlára òun ò tiẹ̀ yá lọ́jọ́ ayẹyẹ náà, ṣùgbọ́n kì í ṣe ara òun tí ò yá ni ò jẹ́ kóun lọ, bí kò ṣe àwọn tí Táyé Currency tó ní. Látìgbà tí Portable tó ti sọ̀rọ̀ ìlàríwó mà ti sọ, tó sì jẹ́ wípé níṣe ni àwọn tó jẹ́ ọ̀tá Táyé Currency tẹ́lẹ̀ náà tó ń lo àǹfààní náà láti sọ̀rọ̀ sí bàbá náà.